Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Tí èèyàn bá ṣe kó dé àdúgbò kan tí ò tí ì mọ̀nà bẹ̀, ó ṣe é ṣe kó lọ bá àwọn tó ti ń gbé ládùúgbò yẹn tó bá fẹ́ ra nǹkan pé, "Ẹ jọ̀ọ́, níbo ni mo ti lè get irú nǹkan báyìí?" Bí èèyàn bá dé ibi iṣẹ́ kan tí ò tí ì mọwọ́ bẹ̀, á béèrè lọ́wọ́ àwọn tó bá ń bẹ̀ tó bá fẹ́ ṣe nǹkan kan pé, "Báwo ni mo ṣe lè ṣe, báwo ni mo ṣe lè ṣe?" Tó túmọ̀ sí wípé tó bá mọ̀ pé o ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa dóko, lọ bèrè lọ́wọ́ àwọn tó ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀, báwo náà ṣe ń prevent ara wọn láì má lóyún. Lọ rí doctor ẹ, lọ rí GP ẹ, ipò fẹ́ morning after, or o fẹ́ pills tó lè fi protect ara ẹ. Ẹ̀tàn àti èké ló wà níbẹ̀ wípé mistake ni oyún wáyé, ó fẹ́ ní ni. Fún ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ tí ẹ máa ń fẹ́ sugar daddy nítorí owó, àbí tẹ máa ń fẹ́ yàn tó lówó lọ́wọ́ tó ń tọ́jú yín, tó dẹ̀ ti sọ fún yín pé òun ò bímọ, tẹ máa ń fẹ́ kẹ́ oyún sí lọ́rùn, ẹ máa máa ṣẹlẹ́yà, ẹ máa máa ṣorí burúkú ni. Ẹ wá máa sọ pé ẹ ṣé kò yẹ kọkùnrin ṣe kinní kan. Tọkùnrin bá ti sọ fún ẹ wípé òun ò fẹ́ oyún, it is your duty as a woman láti protect ara ẹ. Ọkùnrin lè da ẹ da, ìwọ ló máa jìyà, ìwọ ló máa jẹ ká sẹ́nu jù. So tọkùnrin bá ti lóun ò fẹ́ oyún, tó bá fi sílẹ̀ àbí tó lọ ní careless sex, ìwọ ló mọ̀ọ́mọ̀ fẹ́ lóyún yẹn. Kò easy, àwọn òbò kan wà tí ọkùnrin bá ń dó, kò lè fà á yọ tó bá fẹ́ come. Torí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn ọkùnrin bá ń dóbò tó dùn, wọ́n máa gbé nǹkan sórí láti distract wọn lórí òbò yẹn. Nígbà tó bá di wípé wọ́n ń come, wọ́n á ti lọ nú ẹ̀mí, wọ́n á ti wà in trance, wọn ò ní mọ̀ pé àwọn nǹkan ṣe ló máa dàbí ẹni pé wọ́n ń tọ̀ lé. Wọ́n á ti délẹ̀ tán kó tó mọ̀ pé àtọ̀ ló ń dà láàárín. Wọ́n máa dàbí pé ìgbà tí èèyàn ń sùn tó ń lálàá tó ń tọ̀ lé ni. Torí tí òbò bá dùn mọ́ ọkùnrin gbà míì, ó máa dàbí ẹni pé ó ń sùn lórí òbò yẹn, ó dẹ̀ ń rí vision ló ń tọ̀ lé. So kò ṣe é yọ nígbà yẹn, má jẹ́ ká tanra wa. Kì í ṣe gbogbo òbò lọkùnrin lè yọ okó sí wá dà síta. Ìgbà míì tí wọ́n bá dẹ̀ nípo sáré tì wọ́n sókè, ó yọ̀dí. Sperm tẹ́ ń rí yẹn wà faster than ìwọ times three. Àtọ̀ tẹ́ ń rí yẹn bó ṣe máa ń swim, ó wà faster kó tó yọ̀dí tó fẹ́ lọ tó fẹ́ doyún, ó ti dà síbẹ̀ already. Best thing ni pé tọkùnrin bá ti lóun ò fẹ́, fúnra ara ẹ̀ gan lẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ dóra yín, òun láti ní condom nínú bag. Tó bá jẹ́ pé ọkùnrin tí ò like condom, òun láti ní morning after nínú bag. Tó bá ti lóun ò fẹ́, àyè ìrírí ojú kòkòrò ó lè. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ dẹ̀ kí ń sọ pé ẹ ṣe mistake pẹ̀lú ẹni tó ń ti ọmọlanke o. Ẹ kì í ṣe mistake pẹ̀lú ẹni tó ń dákùrọ̀ lórí ọ̀pẹ o. Ẹ ń ṣe mistake pẹ̀lú ẹni tó ń ta kọ̀ǹkọ̀ lọ́jà ọba o. Àwọn tẹ́ ẹ máa ń ṣe mistake lé, àwọn tẹ́ ti mọ̀ pé ẹrù ti wà ńlẹ̀ nítorí ẹ̀ nìyà ṣe máa máa jẹ yín. Kò sí nǹkan tó ń jẹ́ mistake, ó fẹ́ lóyún ni. Nítorí pé ọkùnrin kò dẹ̀ sí nǹkan tó wọ́n fi ń blame ọkùnrin pé ẹ ìgbà tí wọ́n ń dà sí nǹkan kò ṣe é yọ. Obìnrin lè yọ̀dí bẹ́ẹ̀ tó bá sọ pé ó yọ fùrọ̀, pé ó yẹ̀bù kúrò ńbẹ̀, nǹkan tó fẹ́ dà sí ti dà sí. Kì í dẹ́ ń ṣe gbogbo òbò ni ọkùnrin lè yọkó fún. Ìgbà míì tí ọkùnrin bá ń dó òbò míì tí òbò yẹn bá dùn, á máa dàbí ẹni pé kó bò yẹn jìn kí ó gbàgbé okó ẹ̀ sínú ẹ̀ ni. Ẹ rí pé ìgbà míì wọ́n máa máa gun bí ìgbà tá bá ní pé wọ́n fẹ́ gbàgbé okó sínú ẹ̀, wọ́n fẹ́ kókó yẹn ré bọ́ sínú ẹ̀. So irú nǹkan báyẹn tí okó bá ń, tóbò bá ń, tí ọkùnrin bá fẹ́ dà tó bá yọ okó, ogun ọ̀run gan lè lù pa síbẹ̀. Torí wọn ò gbọdọ̀ yọ okó lórí irú òbò bẹ́ẹ̀ pé ó wá dà síta. Màlẹ́kà ọ̀run lè lù pa síbẹ̀ tó bá yọ okó. Ara lè sán gan kó sán pa síbẹ̀. So ìwọ ló máa protect ara ẹ gẹ́gẹ́ bí obìnrin. Àwọn òbò tó ṣe é yọ okó, àwọn òbò àdópò ṣe ni. Àwọn òbò tó jẹ́ pé bí okó yẹn ṣe ń yọ bó ṣe ń wọlé, òórùn ẹ̀ ò jẹ́ kọ́kùnrin gbádùn. Àwọn òbò tó ń ṣe pọ̀chọ̀pọ̀chọ̀pọ̀chọ̀pọ̀chọ̀. Àwọn òbò tí ò grip okó, àwọn òbò tó jẹ́ pé ńgbà míì ó máa ń dìdí, okó máa ń dìdí yọ pẹ̀rẹ̀ níbẹ̀. Àwọn ló ṣe é sáré yọ okó. Bẹ́ẹ̀ òbò tó jẹ́ wípé, sorry o, òbò tó jẹ́ wípé ọkùnrin ń dó tó ń gbádùn kò ṣe é yọ okó nínú ẹ̀. Torí ẹ̀ ni ìwọ ọkùnrin, obìnrin, ó ní láti wà armed every time with nǹkan tó máa lò tẹ́ bá ṣe tán. Tó bá lóun ò lo condom, ó ní láti ní morning after nínú kíní ẹ, ó ní láti ní àwọn nǹkan tó lè lò láti flush ẹ̀ out. Ẹ mo lóyún, mistake ni, kò sí mistake, o lè ní ẹ ń ṣe mistake fún ọ̀gá. Ẹ ń ṣe mistake fún àwọn tó ń gbálẹ̀ ọjà. Àwọn tẹ máa ń ṣe mistake fún làwọn tó ẹrù wà lé olóbùkú ló pọ̀ jù nínú yín. Ẹ bá ti gbóyún ẹ̀ sí kan wá sórí social media, àwa yìí máa wà ń bẹ̀ fún yín ni. Ẹ gbọ́, obìnrin ló máa protect ara, okó ò ṣe é yọ lẹ́nu òbò. Òbò tí ọkùnrin bá ti fẹ́ dà gan, torí okó yẹn yọ nínú òbò ẹ̀ láì jẹ́ ìyàwó ilé tó.
Tó ń dó ẹ, ó dẹ̀ rí okó yọ láti dà síta, mọ̀ pé òbò ẹ ò gbádùn, kó mọ̀ pé ó ti wọ demurrage, kó mọ̀ pé òbò yẹn ó ti re lédè ẹ̀. Ọkùnrin ò gbúdọ̀ yàtọ̀ sí wípé kò tí ì wọnú ẹ̀ tán, bóyá ẹ ṣì ń ṣeré, ó sáré yọ síta, bẹ́ẹ̀ pé ó ti dójú agbami tán. Àwọn òbò kan wọn máa ń fa okó ni. Bó bá ní kó yọ báyìí, á máa fà bí ìgbà tó fẹ́ fa ṣùmùṣùmù, á máa, bó bá ń tẹ̀ fẹ́ gbọ́, á máa fà báyìí ni. Á máa dàbẹ́ ni pé Iyemọja ń fa ọmọ ẹ̀ bó ṣe ń wẹ̀ lọ nínú omi, ó ń fa ọmọ ẹ̀ jáde, kò fẹ́. Á máa dàbí ìgbà tẹ́ni tó fẹ́ drown tó wá nawọ́ sí, ó máa máa fà ẹ́ sí ni pé kẹjọ drown ni. Bẹ́ẹ̀ ni òbò tó bá dùn ṣe máa ń fa okó. Ọkùnrin kò gbúdọ̀, tó bá try, tó bá gbìyànjú láti yọ bẹ́ẹ̀ yẹn, àwọn màlẹ́kà ọ̀run lè lù pa sẹ́nu ẹnu ọ̀nà òbò yẹn, torí àsìkò tó máa máa gbádùn ẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀kẹ̀rẹ́, tó bá ń gbádùn òbò bẹ́ẹ̀ yẹn, wọn ò kí fẹ́ tètè come, so wọ́n máa gbé ọkàn wọn kúrò lójú òbò yẹn. Wọ́n lè gbé ọkàn wọn lọ sí nǹkan tí ò tiẹ̀ concern òbò yẹn, so that wọ́n á lè rí òbò yẹn dó pẹ́ sí i. Ọkùnrin tó bá ń concentrate lórí òbò tó ń dó lọ́wọ́, tó ń concentrate lé, ó fẹ́ tètè dà ní, that means pé òbò ẹ ò dùn. Òbò tó bá dùn, ọkùnrin máa sọ, ó máa sọ pàkọ́nù ni, pàápàá ọkùnrin tó bá ṣe lágbára. Òbò tó bá dùn, ó máa sọ thought ẹ̀ nù, kò ní gbé ọkàn sórí òbò yẹn nítorí pé ó sì fẹ́ gbádùn ẹ̀, á distract rẹ̀. Òbò tí ọkùnrin bá ti ń concentrate lé lórí láti dó, irú òbò yẹn gan ò nídìí láti ṣe. Ọkùnrin fúnra rẹ̀ ló máa yọ. Tó bá ti sọ pé mi ò fẹ́ lóyún, tó dẹ̀ ti mọ̀ pé òun fúnra rẹ̀ ló máa yọ síta, tó máa dà síta, torí ó concentrate dó ni, kò dùn. But òbò tó bá dùn, ọkùnrin ò kí ń concentrate dó. Wọn ń gbọ́kàn lórí òbò yẹn dó, wọ́n máa ń sọ ẹ̀mí wọn nù ní kán lè rí dó dáadáa, kí ó lè dá. Wọ́n á ro nǹkan tó kúrò lórí òbò yẹn pátápátá. So irú òbò yẹn, wọn ò kí ń lè dá síta. Ìwọ ni kò protect ara ẹ gẹ́gẹ́ bí obìnrin tí ò bá ní nǹkan míì nínú, tó bá fẹ́ lóyún ẹlẹ́yà, oyún ẹ̀sín. Kò dẹ́ ń ṣe gbogbo ẹni tó bá ń dó ẹ náà ló máa lóyún fún, ló máa foyún tie down. Ẹlòmíì ready láti gbé ẹ dé ibi ayọ̀, ibi ògo, ṣùgbọ́n gbà tó bá ti sọ pé mo miss nǹkan oṣù mi, kó tiẹ̀ fi bá ṣeré lásán, okó ẹ̀ ò tún lè sí ẹ mọ́. Ó fi ṣeré ni o. Ìmí àlóun fẹ́ fi test ọkùnrin yẹn bóyá ó máa gbà kinní kan. Tó bá fi ṣeré lásán, tẹ́ bá kúrò ńbẹ̀ yẹn, gbogbo ìgbà tó bá ti fẹ́ dó ẹ báyìí ló máa rántí pé, ah, ọmọ yìí sọ pé okó ẹ̀ ò ní lè sí ẹ mọ́. Wàá kọ́ rí pé kò rí ẹ dó mọ́. Bí relationship yẹn ṣe máa bàjẹ́ nìyẹn. So tọkùnrin bá ti lóun ò fẹ́ ẹ, kí lẹ̀ ń lóyún fún? Kí lẹ̀ protect ara yín fún? Ẹ má jẹ́ kéèyàn kankan máa tàn yín pé ìgbà tí wọ́n ń gbádùn ẹ̀ kò ṣeé yọ. Orí burúkú òbò lọkùnrin ń yọ kó damira síta. Òbò tí ọkùnrin bá ti lè ní ìpín láti lè yọ síta, damira síta, yàtọ̀ sí òbò ìyàwó ilé tó ti pẹ́ ńlé bẹ̀, tó bá wà tàbí tó ń dó ẹ níta, tó wá ya, ó wá lè wà conscious láti lè yọ okó, da omi síta, da àtọ̀ síta, òbò ẹ ti ṣe orí burúkú, òbò ẹ ò dùn. Wàláì, àwọn ọkùnrin tó wà níbí kọ́ sọ pé mò ń parọ́. Òbò ẹ ò dùn. Tóbò ẹ bá dùn, ọkùnrin á distract jẹ́ pé ó tiẹ̀ lè má come, wàá máa bẹ́ ni. Tó bá máa pàgbà come báyìí, á pariwo. Though bó ṣe wà distracted yẹn náà, kò ṣe pé ó máa distracted for a long time o, kò ní pẹ́ o, but èyí tó yẹ kó lo ìṣẹ́jú 2, ó lè lo bí ìṣẹ́jú 5. So ìṣẹ́jú 5 tó fẹ́ lò yẹn, ṣorí ńgbà tó bá ń dà báyìí, ṣé ló máa dàbẹ́ ni pé ó ń tọ̀ bí ìgbà tó ń lálàá? Ṣé o mọ̀ pé kò sí ńbẹ̀? So ìwọ̀nba ìṣẹ́jú 5 tó máa, ìṣẹ́jú 2 tó fi máa concentrate láti dà yẹn, torí kò sí bó ṣe lè wà distracted tó, torí òbò yẹn dùn, every kíní yẹn, wọ́n jọ ń jàjàkadì ni, kò fẹ́ dà. Òun fa ọ̀nà fún òbò yẹn dẹ̀ ń fa àtọ̀ yẹn, òun ò dẹ̀ fẹ́ dà ló ṣe distract rẹ̀. Èyí tó bá wá já mọ́ sí lọ́wọ́, ṣé nígbà tó bá máa já sí òbò lọ́wọ́, kò lè yọ síta o, kò lè yọ síta. Ìwọ ni kó lo tọ́jú ara ẹ. Kì í dẹ́ ń ṣẹjọ́ ọkùnrin. Téèyàn kan bá yín bá blame ọkùnrin, irọ́ ni. Olójú kòkòrò olè obìnrin ló ń ṣe mistake oyún. Kò lè yọ síta. Òbò tọkùnrin bá dẹ̀ ti lè níran àti yọ kónú ẹ̀dá síta, yàtọ̀ sóbò tó ti ń dó tipẹ́, òbò ìyàwó ilé tó ti sú, sísú ló ń fà á. Òbò tí ò dùn púpọ̀, òbò tó ti ṣá, òun lọkùnrin máa lè ń yọ kó síta, dà síta. Òbò tí ìmí kanlẹ̀ ṣì ń wà, tí wọ́n sì ń sa orí ẹ̀ tó sì ń jẹ́, òbò tó sì ń gba agbára ẹ̀mí mímọ́, tí ọkùnrin bá ń do lọ́wọ́, kò ní ṣe yọ kó damira síta o. Ó máa tẹ̀lẹ̀ yẹn délẹ̀ ìlérí ni. Tó bá ti wá délẹ̀ ìlérí, ìwọ ló máa wá lọ, ìwọ ló máa wá mú nǹkan, ìwọ ló máa mú nǹkan láti ṣàn sílẹ̀ Kí gbogbo ogun ayé ẹ kó lè ṣàn lọ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com. Ẹ káàárọ̀, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe matchmaking, ẹ gbìyànjú láti pè mí sórí +447404851234, +447404851234. Ẹ WhatsApp mi o. Diaspora dẹ̀ ni o. Ẹ káàárọ̀.